A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Nínú fídíò tí a ti sọ bí ọwọ́ àwọn agbófinró ọlọ́pàá bó ṣe tẹ ògbóǹtarìgì ìgárá ọlọ́ṣà adigunjalè Ìṣọ̀lá Oyènúsì àti ọpẹ́rẹ́sàn tó ṣe gbẹ̀yìn, pẹ̀lú bí adájọ́ ṣe dájọ́ wípé kí wọ́n lọ́ọ́ fi ẹ̀yìn rẹ̀ ti àgbá pẹ̀lú àwọn méje tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi wọn nígbà náà. Níparí fídíò yẹn, ó ní a ti sọ fún yín wípé a mú ìtàn bí ọwọ́ agbófinró bó ṣe tẹ ọkùnrin ìgárá ọlọ́ṣà tí òun náà jẹ́ ògbónágbòǹgbò níbi iṣẹ́ ìdígunjalè, ìyẹn Isiaka Busari, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mighty Joe. Lẹ́yìn àkójọpọ̀ àbọ̀wádìí wa ni a ní kí a mú ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀wádìí wa wá fún yín nípa ìgbésí ayé Mighty Joe àti operation tí Mighty Joe lọ gbẹ̀yìn tí ọwọ́ pálábá rẹ̀ fi ségi. Lára ohun tí ó jẹ́ ká fẹ́ mú fídíò yìí wá fún yín, òun náà ni wípé àwọn kan ń béèrè lọ́wọ́ wa pé àwọn fẹ́ mọ̀ bóyá orílẹ̀-èdè Nàìjíríà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wà lásìkò tí wọ́n dájọ́ ikú fún Mighty Joe tàbí orílẹ̀-èdè aláwọ̀ funfun. Lára àwọn ìbéèrè tí àwọn èèyàn ń béèrè lọ́wọ́ wa tí ó jẹ́ kí a fẹ́ mú fídíò yìí wá fún yín nìyẹn. Ìdáhùn sí ìbéèrè náà ni wípé lẹ́yìn ìwádìí wa tí àwa ṣe, àbọ̀wádìí jẹ́ ká mọ̀ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sì wà ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí wọ́n dájọ́ ikú fún Mighty Joe, gẹ́gẹ́ bí ìdáhùn sí ìbéèrè tí àwọn kan ń bi wá lórí ìtàn yẹn. Ẹ wá jẹ́ kí a tẹ̀síwájú, ṣùgbọ́n a fẹ́ kí ẹ fi ara balẹ̀ láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dé ìparí kí ẹ lè bá gbádùn rẹ̀ dáadáa. Ọdún 1936 ni wọ́n bí Isiaka Busari Mighty Joe sílùú Èkó, ṣùgbọ́n àbọ̀wádìí wa fi yé wa wípé ọmọ ìpínlẹ̀ Kwara òun ni Mighty Joe. Ògbójúgbóyà adigunjalè ní Mighty Joe, ó jáfáfá débi wípé ìṣọwọ́ṣiṣẹ́ rẹ̀ ó máa ń jẹ́ kàyéfì fún àwọn agbófinró àti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tí wọ́n bá fẹ́ mú Mighty Joe. Kò sí ẹni tí ó gbọ́ orúkọ Mighty Joe nígbà náà tí kò ní súnra kì. Àlejò ọ̀ràn ó ní Mighty Joe fún ẹni tí ó bá lọ bá nílé tàbí tó bá dá lọ́nà. A máa fọ́ ilé, a sì máa já ọkọ̀ gbà lójú òpópónà. Ẹ wò ó, ẹ̀rù jẹ̀jẹ̀ ó ní Mighty Joe láwọn àsìkò tí à ń sọ yìí. Oríṣiríṣi ẹ̀sùn ìdígunjalè ni ó ti wà níwájú àwọn ọlọ́pàá nígboro Èkó nígbà náà lórí ìdígunjalè látọwọ́ Mighty Joe. Gbogbo ìgbà náà sì ni àwọn agbófinró ni wọ́n máa ń lépa rẹ̀ láti pé kí wọ́n rí i mú. Lásìkò tí kò bá lọ sí ìdígunjalè, tí kò bá lọ digunjalè, ó lè lọ sí ibùdó àwọn aṣẹ́wó láti lọ ṣe wọ́n bí ọṣẹ ṣe ń sojú láì fún wọn ní owó kankan. Nígbà míì, a máa lọ sílé ìtura láti lọ jà wọ́n lólè, láti lọ gba owó lọ́wọ́ àwọn tí wọ́n bá gba yàrá sílé ìtura tàbí ilé fàájì kan. Gbogbo ilé ìtura àti ilé aṣẹ́wó tó wà nígboro ìlú Èkó ni wọ́n dá Mighty Joe mọ̀, bẹ́ẹ̀ náà ni Mighty Joe sì dá wọn mọ̀ dáadáa. Níbi tí Mighty Joe tó gbówó dé, wọ́n ní a máa ṣọṣẹ́ nínú ọjà tí ọwọ́ ò sì ní tẹ̀ ẹ́. Nínú ìwádìí wa, wọ́n ní lára ohun tí Mighty Joe tó fi ṣòro láti mú fún àwọn agbófinró ni wípé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn ńlá kan nínú ìṣèjọba nígbà náà, tó jẹ́ wípé àwọn yẹn ni wọ́n máa ń fún àwọn ni wọ́n máa ń fún Mighty Joe lọ́wọ́ tí àwọn ọlọ́pàá bá ti ń gbégbèsè láti jẹ́ pé kí wọ́n rí i mú. A kàn tiẹ̀ gbọ́ wípé ọmọlẹ́yìn Ìṣọ̀lá Oyènúsì ní Isiaka Busari Mighty Joe, pé lẹ́yìn tí wọ́n dájọ́ ikú fún Ìṣọ̀lá Oyènúsì tí ó kúrò láyé, ó ní Mighty Joe ló náà wá gbilẹ̀ dáadáa. Báwo wá ni ọwọ́ ṣe tẹ Mighty Joe? Ọ̀rọ̀ Yorùbá kan ló ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan báyìí òní ti olóhùn. Ó ti pẹ́ tí Mighty Joe tó ti ń ṣọṣẹ́, tó ti ń digunjalè, tó ti ń hùwà láabi rẹ̀. Ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ó ṣetán láti tú àṣírí Mighty Joe, ní ọjọ́ kan Mighty Joe wà ní inú ọkọ̀ ijó 404 rẹ̀. Ó bọ́ síta, ó ń wa ọkọ̀ ijó 404 rẹ̀ lọ sí oríta fàájì kan tó wà ní Gaban Bamboo. Ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Bobby Benson ni wọ́n ló ní ilé fàájì tí Mighty Joe tó fẹ́ lọ sí fàájì, tó fẹ́ lọ sí fàájì lọ́jọ́ tí à ń sọ yìí. Ṣùgbọ́n Mighty Joe dúró láti ṣe fàájì ráńpẹ́ ní agbègbè Muṣin lójú ọ̀nà Ìkòròdú láti mú bíi ìgò ọtí mẹ́rin kó tó máa lọ sí ibi tó ń lọ gan. Mighty Joe ó yà wọ ilé fàájì tí à ń sọ yìí, ó jókòó, ó sì ní kí àwọn tí ó ń ta ọtí kí wọ́n fún un ní ọtí láti mu. Àwọn tó ń ta tí, àwọn náà dá lóhùn. Ṣebí ọkùnrin tó wà nídìí ọtí ní ọjọ́ tá à ń sọ yìí kò dá Mighty Joe mọ̀, kò mọ̀ pé Mighty Joe ni. Mighty Joe béèrè ọtí, ọkùnrin yìí ó sì fún Mighty Joe ní ọtí mẹ́rin, ìgò ọtí mẹ́rin. Ọkùnrin tó fún un ní ọtí ó wá béèrè owó lọ́wọ́ rẹ̀ nígbà tí Mighty Joe mu ọtí tán tí ó fẹ́ máa lọ. Bí Mighty Joe ṣe gbaná jẹ rèé wípé ọkùnrin yìí ṣe lè máa béèrè owó lọ́wọ́ òun. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí ọkùnrin tó ń ta ọtí, tó fún un ní ọtí, débi wípé ó jẹ́ kí ọkùnrin yìí mọ̀ wípé òun ni wọ́n ń pè ní Mighty Joe. Mighty Joe fìyà jẹ ọkùnrin tí ó béèrè owó lọ́wọ́ rẹ̀ yẹn débi wípé ẹ̀mí fẹ́ẹ́ bọ́ lára rẹ̀ lọ́jọ́ tí à ń sọ yìí. Mighty Joe ó tún gba gbogbo owó tí wọ́n ti pa nílé ìtura náà lọ́jọ́ náà, gbogbo owó yẹn ló tún gbà, ló tún kó sá lọ. A gbọ́ pé àpapọ̀ owó yẹn nígbà yẹn ó tó bíi 10 naira, 10 naira. Nígbà tí ọ̀gá tó ní ilé fàájì dé, ó bá ọmọọṣẹ́ rẹ̀ tí ń jẹ̀rora. Ó bi ọmọọṣẹ́ rẹ̀ léèrè wípé kí nìkan tí ó ṣẹlẹ̀. Ọmọọṣẹ́ bá ròyìn fún ọ̀gá rẹ̀ ohun tí Mighty Joe tí ó fi ojú rẹ̀ rí. Inú bí ọ̀gá tó ní ilé fàájì yẹn, ó rò wípé kí ni òun lè ṣe. Ó bá gba iléeṣẹ́ ọlọ́pàá lọ nípínlẹ̀ Èkó. Ó béèrè kọmíṣánná ọlọ́pàá nígbà náà. Nígbà tó dé ọ̀dọ̀ kọmíṣánná ọlọ́pàá, ó ṣàlàyé gbogbo itú tí Mighty Joe pa ní ilé fàájì rẹ̀. Ó sì bẹ kọmíṣánná ọlọ́pàá láti rí i dájú wípé kí wọ́n bóun ṣàwárí Mighty Joe, kí wọ́n bóun fi jófin. Báyìí ni kọmíṣánná ọlọ́pàá ṣe ṣe àgbékalẹ̀ ikọ̀ atọpinpin láti ṣe àwárí Mighty Joe. Lára àwọn ikọ̀ tí kọmíṣánná ọlọ́pàá gbé kalẹ̀ nígbà náà ni ọ̀gbẹ́ni Ọlọ́kọ̀. Lẹ́yìn ìgbìyànjú iṣẹ́ takuntakun, ọwọ́ ikọ̀ ọlọ́pàá tọpinpin ó tẹ Mighty Joe. Lẹ́yìn tí wọ́n rí i pé Mighty Joe lẹ́jọ́ jẹ́, bí ìgbẹ́jọ́ ṣe bẹ̀rẹ̀ lórí ẹ̀sùn ìdígunjalè àti ìpànìyàn tí wọ́n fi kàn án. Lẹ́yìn ọ̀pọ̀ ìjókòó ìgbẹ́jọ́ àti àgbéyẹ̀wò ẹ̀rí lóríṣiríṣi tí ó wà níwájú adájọ́ ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀sùn ìwà ọ̀daràn àti ìdígunjalè ní ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà, ìyẹn adájọ́ Thomas Gomez. Adájọ́ Thomas Gomez ní Ó dájọ́ wípé kí wọ́n lọ́ọ́ fẹ̀yìn Mighty Joe ti àgbá. Adájọ́ Thomas Gomez ní adájọ́ tó dájọ́ wípé kí wọ́n lọ́ọ́ fẹ̀yìn Mighty Joe ti àgbá, kí wọ́n sì rọ̀jò ìbọn fún un títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Láàárọ̀ ọjọ́ tí adájọ́ fẹ́ dájọ́ ikú fún Mighty Joe, a gbọ́ wípé Mighty Joe sọ fún àwọn òṣìṣẹ́ ẹ̀wọ̀n tí wọ́n wà pẹ̀lú rẹ̀ nígbà náà wípé òun láàlá pé aburú kan máa ṣẹlẹ̀ sí òun ní ọjọ́ náà. Nígbà tí Black Maria tó fẹ́ gbé Mighty Joe dé, ó ní àfìgbà tí àlá òun wá sí ìmúṣẹ. Ọjọ́ 6 oṣù kẹfà ọdún 1973 ni wọ́n fi ẹ̀yìn Mighty Joe ti àgbá, tí wọ́n sì rọ̀jò ìbọn fún un títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Báyìí ni Mighty Joe ṣe parí ìgbésí ayé rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Tí ẹ̀yin náà bá ní àfikún tí ẹ fẹ́ fi kún ìtàn tí a mú wá yìí, ẹ jẹ́ ká mọ̀ ní àyè comment nísàlẹ̀ fídíò yìí. Tí ẹ̀yin náà bá sì ní àwọn ìṣẹ̀lẹ̀ kan tí ó ti ṣẹlẹ̀ tipẹ́ tí ẹ fẹ́ ká ṣe ìwádìí lórí rẹ̀, tàbí ìtàn kan, ìtàn ìlú kan tàbí ènìyàn kan lẹ fẹ́ kí a mú ìtàn ìgbésí ayé rẹ̀ wá, ẹ jẹ́ ká mọ̀, ẹ bá wa sọ̀rọ̀ ní àyè comment yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.